Fellow viewers, distinguished viewers, please, your Andy Diolu all the way from Cairo. You gotta bear with me these days, okay? Yeah, I've always been expressing myself in English due to I want to carry everybody along because I believe, do you understand? That is how I was trained by my parents, that we should be for the world, not to be partial. That is why I'm always speaking in English, because almost everybody can get along. We don't have the same languages, but it's been a while now. You will notice that most of my updates has been in my dialect. Okay, guys, not that I'm not carrying people along, but there are some things, especially when we have serious issues at hand, I just have to explain in my dialect so that it can get to especially the person I'm tackling. So I just want to explain briefly before I move into this stupid asshole, Akandoro Awikoko. There is this one guy, it's just a mere commoner, Sunday Igboho Oòṣà. You will see it all over the social media. This guy is a nobody. Don't you understand? Don't fall for any shit. Don't get it wrong. Sunday Igboho Oòṣà is a mere commoner. People might be exclaiming here and there, this their blasphemy. You know how Yoruba who are devilish can be. They can be explaining here and there that he's an activist. He's never an activist. Sunday Igboho Oòṣà is not an activist. You know how Nigerian people can be so ambitious, especially when it comes to Yoruba, who fear God less. He's not an activist. There was a time this guy, the head of their, what did they used to call all these Agbero in Ibadan? You know how MC Oluomo was controlling them in Lagos. The young guy, the Ibadan guy that was their head, this guy, I can search for that update. He came on social media then, before Sunday Igboho Oòṣà start soliciting that I want to deliver Yoruba from herdsmen and there's no election, before his stupid campaign. This same guy came on a video. I don't know whether Sunday Igboho Oòṣà has killed the man now, because I don't see the man anymore on social media. This man came talking about how Sunday Igboho Oòṣà and his men has been attacking his territory just because this guy was the one doing the all this, kí ló máa ń pe iṣẹ́ táwọn Olúọmọ ń ṣe yìí, just like the MC Olúọmọ is for Lagos, this guy is the one for Ibadan. He said Igboho Oòṣà will always be saying, "I'm not for local government chairman and all this." He will still send his men to come and raid them in their garage, to come and bully them, to come and scatter the place, just because he's envious of the guy. I'm telling you, one of the calamities, one of the bad habits of this Igboho Oòṣà, all of you that you are claiming is an activist, it's not an activist. It's an enemy to the state. Do you understand? So please bear with me. At times when I'm going in my dialect, I'm updating, in soliciting, so that Yoruba people will not do what they will later regret. So please, so just bear with me. So Àkàndá ọ̀rọ̀ Awíkoko, mo tún ti wo update yẹ o. Ṣó dẹ̀ rí, mo fẹ́ assure ẹ this time. Tó bá ṣe show 6 hours, èmi Hannah Dídí Olú Abọ́sẹ̀dé Tinúadé máa jókòó sí di show yẹn. Ṣé rí gbogbo yín tẹ pera yín ní agitator self determination láti bà ayé ọmọ èèyàn jẹ́, mo wà lé fún yín. Yes, it's one of those things. I will just come and react before. That was in the past. I will react. I will just do one update. I will forget. Mo ti rí pé ọ̀rọ̀ yín ó ń fẹ́ àmójútó. This same Sunday Igboho Oòṣà, bear with me, if he's truly an activist, just because I don't know what he wants to achieve. Saheed Òṣùpá sọ pé that Saheed Òṣùpá, musician, artist, Fuji musician, he said in his music pé tó bá fi tipátipá jọba, àtúbọ̀tán kọ́. This Sunday Igboho Òòṣà, olóògbé ló kọ́kọ́ gbé dìde, Ashanti Ṣòlè. This Ashanti Ṣòlè has sworn with his life pé òun ò ní ever sọ̀rọ̀ Wàsíù Àyìndé mọ́, just because Sunday Igboho Òòṣà knew, he believed that Wàsíù Àyìndé can be a barrier, can be an obstacle for him, because Wasiu Ayinde hold a very big post in the Yoruba land. Do you understand? It's one on one with our daddy Tinubu. Ó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo ogun, ó ń lo Àtàǹṣí Ṣòlè. Ó gbowó fọlọ́ọ̀gbé Àṣàǹtí Ṣòlè. Ìyẹn náà bẹ̀rẹ̀ sí ìyẹn tó péré lágbàlagbà, Àṣàǹtí Ṣòlè tó péré ní àgbàlagbà tó ti fi ilé ayé ẹ̀ búra tí mo gbọ́ nínú update Àṣàǹtí Ṣòlè. He exclaimed that Wasiu Ayinde is changing.
Tẹ́ bá dẹ̀ wo olóògbé Ashanti Ṣòlè yẹn, bó ṣe máa ma ní he will start updating Barry for show, Barry for life, not knowing that he was using the late Barrister just after his death just to cause problem in the Fuji industry. We thought he's somebody that is a lover of Barry indeed. Do you understand? Not knowing that he's using our late Barrister Sikiru Ayinde to pepper K1 the Ultimate. He said all sort of things that time. It's K1 that killed Barrister. They begin to escalate unnecessary. Even I was among those who were following the late man. So later, on Phil Wright, he was interviewed. He swore that he will not come after Wasiu Ayinde again. That Wasiu Ayinde is changing. That he's not a bad person anymore. And this Ashanti Shole, may his soul rest perfectly. He kept quiet. He maintained his silence. All of a sudden, oh, Igboho Oòṣà, the only thing what he was campaigning for then is that he want to face herdsmen. Ah ah. Person wey wan face herdsmen again start and say, ah, Yoruba nation, ká gba Yoruba. I didn't see anything wrong with that. Wallahi. All of a sudden, I just saw Ashanti Shole. That was why I did not support them. But a lot of people did not knew why I kept quiet, even though I was still updating about somebody like Ashanti Shole. He brought out this man. This man began to inconvenience Wasiu Ayinde. This man tried to separate Wasiu Ayinde, K1 the Ultimate, from Tinubu. Pé kò sẹ́ni tó bá ẹ ṣe rí tí ò ṣorí burúkú, o tún ti fẹ́ kó bá Tinubu, o tún ti. The next thing we saw Igboho Oòṣà, he went to meet this Ashanti Shole in abroad. Wọ́n ṣà ń ṣe orí burúkú. Later on, we heard that Ashanti Shole gave up the ghost. For you to know Ọlọ́run ọba kọ̀mátìkà lẹ́yìn, that Lord will never support evil láyé yìí. I kept quiet, I didn't say anything. So Awíkókó, ìwọ ń sọ lórí platform ẹ̀ ń sìn, jẹ́ kí n àṣọ ẹ, mo dé fún ẹ. Anybody yín, àgàgà ìwọ Awíkókó, màá wá sọ fún ẹ yín pé, in fact, ìwọ ń sọ lórí platform ẹ, o ní tí Sunday Igboho Òòṣà bá ṣe anybody. Do you know, Awíkókó, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, awífúnni kó tó dání, kí ló fìpò jẹ náà, kí ló fìpò jámọ́ náà? Ìwọ olórí burúkú olòṣì, you will think you can shut people up. Kí ló ń gbénú ẹ, kí ló gbójúlé? Àbí kò fẹ́ dà fún ẹni? Awíkókó, you think you can scare people, you can shut people up. Ó da, èmi ń sọ báyìí, gbogbo yín agitators ẹ máa gbọ́, mò ń sọ báyìí, Sunday Igboho Òòṣà, Ọlọ́run mú ẹ. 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 Bàbá Jàsọ́lá àbí kí ló pè ẹ́? Sunday Igboho Òòṣà, Ọlọ́run mú ẹ, kò ní dà fún ẹ, kò ní yẹ. Ẹni tó bá tó gbangba sùn lọ yẹnu yín. Mo tún tún sọ, ìwọ ní lórí àrọmọdọ́mọ ẹni tó ń sọ bẹ́ẹ̀. Àbí báwo ló ṣe sọ? Kí ni dáadáa yín fẹ́ dà? Ìwọ fẹ́ pé lórí àrọmọdọ́mọ, ìwọ ní ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho ta ni ẹ́ tí ò bá ló lórí burúkú ni ẹ, ṣọ́nà nǹkan ló mú ni. Ẹ̀yin lè tutọ́ sí àwọn àgbààgbà Yorùbá lójú. Sórí jẹ́ kí wá sọ nǹkan kan fún wọn nípa Ọbásanjọ́ tí wọ́n rò pé o lè máa sọ̀rọ̀ sí anyhow. Sórí orí ọ̀fẹ́ tí Ọbásanjọ́ ní, bàbá wa Awólọ́wọ̀ ò ní, gbogbo ẹnu ni mo fi sọ. Ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ ká wá là báyìí. Orí ọ̀fẹ́ tí Ọbásanjọ́, Olúṣẹ́gun Ọbásanjọ́, ó sọjà tí iná tí ò mójú ẹni tí ó dáa. Orí ọ̀fẹ́ tí Ọbásanjọ́ ní, Abíọ́lá ò ní. Bàbá wa Awólọ́wọ̀ wọn ọ̀dẹ̀ ní. Kí lójú olórí burúkú tiẹ̀ ti rí? For Nigerian sake, nígbà ayé Ọbaṣà tí Ọbásanjọ́ kò náà pẹ̀lú àwọn other major generals pé kò lè máa rí báyìí lọ ní Nàìjíríà, tí wọ́n kó gbogbo wọn. Ṣé sójà dáwọ́ dùbúlẹ̀ rí kí wọ́n lọ́ṣọ lẹ́yìn tiẹ̀ ni? Ìwọ olórí burúkú olòṣì tó ní dalẹ̀. Inú mi dùn pé gbogbo yín lè ń fẹnu yín pé kú. So ìwọ lè come for Sunday Igboho Òòṣà in defending him, kó máa ṣépè pé ẹni tó bá against Sunday Igboho Òòṣà, but gbogbo ọba àlú àtàwọn àgbààgbà Yorùbá, o lè tẹ̀ sí wọn lójú. Ẹ́ kétí ẹ máa rò pé ẹ rí pé èèyàn rádaràda ni gbogbo yín. Ẹ́ Igboho Òòṣà is nobody. I'm saying it now, not just because of conflict. Wàláì, tó bá lọ ń tẹ̀lé Ìgbòho Òòṣà, you are on your own. Ṣé wá rẹ́yìn Ìgbọ̀ngàn tí social media ń blaspheme lóríṣiríṣi pé wọ́n ń raid yín? Tí ọkùnrin Ìgbọ̀ngàn tí ẹ bá lè jáde kẹ́ defend ara yín, you are on your own. Torí gbogbo nǹkan tí mo tiẹ̀ ń gbọ́, èmi ò believe nípa ẹ̀yin ọkùnrin Yorùbá. Look at the pandemic time when they were shut down all over the world, when all these hoodlums begin, gunmen hoodlums begin to raid people's homes to rob them. All the men in Lagos State, they came out.
They were raiding. They don't sleep at night. Every man, we saw it on social media. They became big vigilante suddenly. So I don't believe it. I don't fall for it when I said that, when I heard that Igbogan is being attacked severally. Even just of recent, there's another update that they were just, you know, they were attacked again. If you call yourself a man in Oodua and that's your chest is just to release sperm and be fucking toto, and your women will be feeding you, because a lot of Yoruba men are so useless. You want the police, the army to come and do everything for you. When you have called police, you have called everybody, you have called vigilante, they didn't do anything. You should watch over your territory. That is what is happening in Egypt here. In the night, you will see the citizen men, young, young youth, they will not sleep. They will hide out in their car. It is from 6 o'clock or 5:30 in the morning that you will see youth, they will not be going inside their house to pass, to sleep. They watch over this city, not only police, not only army that watch over this country. You will see their youth. When it's to 12, all of them will hang around, but in one corner. Some will be in one corner, some will be in their car. You will not know that they are there. They don't depend on only police, even though their officers are so effective here. Ò ní sóríire, Àkàndá ọ̀rọ̀ Awíkoko. Ta ni ẹ́? Kí ló jẹ́? Kí lè já mọ́? Ta ni ẹ́? Kí ló jẹ́? Ẹ Ọlọ́run ti yín ni Sunday Ìgbòho ṣá. Kí lẹ fẹ́ fi mí ṣe? Ṣọ́lọ́ nǹkan ló mú Sunday Ìgbòho ṣá ni? Ẹ́ ṣọ́lọ́ ẹ mọ gbogbo nǹkan tẹ́ ti bàjẹ́ just because you want people to be seeing Sunday Igboho ṣá as the hero that is not. You don't know what is at stake. Mo ń sọ fún yín, gbogbo iṣẹ́ ibi tí Ìgbòho ṣá yín ṣe, ọwọ́ mi báyìí ló wà. Màá dẹ̀ máa tu ní ìpele ìpele. So Àkàndá ọ̀rọ̀ Awíkoko, sórí ìwọ fún rẹ, ìwọ ò tiẹ̀ lè, ò lè bọ́ lọ́wọ́ mi. Àkàndá ọ̀rọ̀ Awíkoko, you cannot escape me. Tó bá ṣe show 50 hours, màá jókòó, màá wò tán. Mo tún ṣẹ̀ṣẹ̀ wo ojú ẹ̀ tán nìsín. Kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo òrandíran ẹ bó ṣe sọ tó ń fi Ìgbòho ṣàṣepè torí lórí àwọn ọmọdọ́, lórí àrọ ọmọdọ́ mú ẹ. Àkàndá ọ̀rọ̀ Awíkoko, kò ní dá fún ẹ, kò ní yẹ. Òfò ló máa ṣe. Wàá ṣòfò láàárọ̀, wàá ṣòfò lọ́sàn-án, òkú báyìí lẹ́lẹ́jà ta. Àkàndá ọ̀rọ̀ Awíkoko, bó ṣe fẹ́ máa force Ìgbòho ṣàlọ́ tó ní kọ́ máa mention àwọn Lady K tó wà nínú gálò. Tí n bá mention wọn, kí ló fẹ́ ṣe? Ṣé mi rìnrìn kùnrin ni? Even kí máa agitate, ṣé mi á lọ jókòó òṣì tó pé mo wà Nàìjíríà, máa lọ jókòó òṣì sílé Ìgbòho òṣà nígbà tí wọ́n fowó tọ́ mi, tó jẹ́ pọ́mọ níbi níran ni mí? Wàá dúró àwọn èrò tó kó bọ́ta nínú ilé ẹ̀. Ẹ́ kí lẹ̀ ń péjọ bẹ́ẹ̀ yẹn fún tí ò bá ń ṣe ìpéjọ ibi, tí ò bá ń ṣe ìpéjọ ọ̀tẹ̀, ìpéjọ ìkà tẹ́fẹ́ bàtà yí àwọn èèyàn jẹ́? Ọlọ́run wá mú yín tán. Àbò lórí burúkú ni ẹ, ẹ̀yin tí wọ́n wá. Ìwọ criminal, you don't know that you are a convict. Àkàndá ọ̀rọ̀ Awíkoko, you have the effrontery to be threatening people. You think you can shut people up pẹ̀lú agbádá òfò tó máa ń wọ̀ yẹn. Agbádá àwọn bàbá ńlá bàbá wa agbàbọ̀dè tiẹ̀. Agbádá tó máa ń gbé sọ́rùn yẹn, agbádá tó máa ń gbé sọ́rùn yẹn, agbàbọ̀dè tiẹ̀, kò ní dá fún ẹ. Èyí olórí burúkú olòṣì yìí. Even in the days of our father, when they were saying most of our fathers are very terrible, they are not as worse as this generation. Igboho Oòṣà is just a commoner, is a nobody. Rip my lips, is a nobody. Ẹ̀yin ọkùnrin Yorùbá, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí Ìgbòho Òòṣà máa rí rẹ̀ bí èèyàn. Ẹ̀yin ọkùnrin Yorùbá, ẹ dìde. Yorùbá tribe men, rise up. I know that you people are busy making money. Look at our Ọlákúnlé Ṣọ̀ṣì. Àwòwọ́ náà wo dànsákì lára ọmọ. Ta ló já kó wárápá níwájú ọmọ akúnyányán Ìgbòho Òòṣà, a commoner and illiterate? Àbò olórí burúkú ni ẹ, kò fẹ́ dá fún ẹni. Kò ní dá fún Ìgbòho Òòṣà, kò ní yẹ. Ọlọ́run ló mú Ìgbòho Òòṣà, Ọlọ́run ló mú àwọn Lady K, gbogbo wọn. Nǹkan tẹ bá wá fẹ́ ṣe, ẹ ṣe. Ẹni tó bá mọ̀ pé òun ya wèrè inú yín, ẹ mọ̀ pé wọ́n ń wá yín. You don't know you all are criminals. You are wanted by the government. Àbò olórí burúkú ni ẹni. Àkọ́dá àrà ẹ̀kọ́. Mò ń dúró the next show. I am waiting for you. Ìgbòho Òòṣà, ẹni bí ní Ọlọ́run ló mú, inú ẹ̀ ò dáa, ó gbèrò bí sí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ tutọ́ sọ́ba lójú, ẹ tutọ́ sí jòyè lójú, ẹ tutọ́. Ẹ wo bó ṣe, ẹ wo bí, ẹ wo torí àwò ṣé torí Ìgbòho Òòṣà. Ó ti rò pé tí Ìgbòho Òòṣà bá dé anywhere lẹ́yìn, wàá jẹ, ó sì máa lọ join Ìgbòho Òòṣà o. You are going to meet àwọn Lady K, wàá lọ bá wọn bẹ̀. You are still going to meet àwọn tó wà ní tọ́ kó lọ sí Àbújá yẹn, o máa lọ bá wọn bẹ̀. Kò ní dáa fún ẹ lórí àrọ́mọdọ́mọ ẹ. Òfò àdánù rárá dáradára rédèrèdè. Àkọ́dọ̀ ọ̀rọ̀ Awíkoko, lórí ẹ, lórí àrọ́mọdọ́mọ ẹ, ìwọ olórí burúkú. Ṣebí ìwọ náà ló sọ pé wèrè ni ẹ tó ń sùn káàkiri? Idiot. Please share, share, share and subscribe. I love you guys.